Bọ́ bá déwájú adájọ́ tó ọ́ ṣe mìnìnìnì, ó mú ó gbáradì pẹ̀lú ìbéèrè tí wọ́n bá bí ọ léèrè ni. Ẹni tó jókòó tó fẹ́ gbọ́ tọ̀tún, ó fẹ́ gbọ́ tòsì, ó fẹ́ gbọ́wọ́ gangan. Ìwọ tó wọ́n gbé wájú adájọ́, ọba ní lọ́ọ̀yà, ọwọ́ adéta, ọwọ́ ń sọ wípé adájọ́ ò ní bíbí torí pé ń bí ọ léèrè pé mi ò fẹ́ mẹ́. Òdodo ló sọ fún ẹ pé òun ò fẹ́ mẹ́, kò fẹ́ mẹ́ rí. Ṣé ẹ rò pé police station tẹ́ mọ̀ rò pé ní mílíọ̀nù fáwọn ọlọ́pàá ni? Òfin ọmọ anybody rí. Ìjọba amúnimóògùn, ìjọba amúnimówó, ìjọba amúnimúyì. Ṣé bẹ́ẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó lókọ tí wọ́n nígbọ̀njẹ̀ láwùjọ? Ẹ wo bàbá kan lọ́nà fẹ́ ń bẹ ní kéré máa ń jẹ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ di sí i. Ah, láhìlá, alájà kó rẹ̀ sí wàhálà, alájà káwọlà ti kó rẹ̀ sí wàhálà. Ẹ dọ́ dálájà bá wà, ẹ dákun, ẹ lọ bá a sọ fún alájà pé kí wọ́n tètè máa lọ wẹ́ni tí ó bá wọn bẹ̀bẹ̀ wájú adájọ́. Tí wọ́n bá sì débẹ̀, kí wọ́n wà humble, kí wọ́n sọ fún lọ́ọ̀yà wọn, tí wọ́n bá ní lọ́ọ̀yà, pé kó bá wọn ṣe kí ni o, kó bá wọn ṣe apology fàjájọ́, bàjájọ́ bá gbọ́ ni o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí Ọlọ́run tó dá gbogbo wa, ọba Tààlà, ọba tí ó pé méjì, ọba ẹyọ kan, ọba tó jẹ́ pé òun náà ló dá gbogbo wa tó sì tọ́ wa sójú ọ̀nà Islam. Ọlọ́run ọba náà wọ́n padà lẹ́yìn wa. Akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run kó máa bá ànábì náà àtàwọn sàhábà rẹ̀ látòkè délẹ̀, àwọn àfáà dáadáa, àwọn ẹni rẹ̀, ọlọ́mọsàbà sàlékún orí fún ọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo rí kílípù kan tí Alhaja Kaola Kafila tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ ẹjọ́ tí ń bẹ láàrin wọn àti Alhaja Akeugba Gold. Ọ̀rọ̀ yìí wá dé kóòtù, tó ń kálukú wà ń pé ah ah, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn lánàá, wọ́n sì wá dọ̀tá ara wọn lẹ́ni tí nǹkan wá lè mọ́ wọn, tó fi wá di wípé wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́. Àwọn nǹkan tí ò yẹ kẹ́dà ọmọ gbọ́, tó yẹ kí mùsùlùmí ọmọ, tí ò yẹ kí mùsùlùmí ọmọ sọ nípa mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, pàápàá jùlọ ẹni tí wọléwọ̀de bá ti dà wọ́n pọ̀, gbogbo ẹ̀ là ń gbọ́ lẹ́nu àwọn méjèèjì. Wọ́n gbéra wọn lọ ilé ẹjọ́ lóòótọ́, ṣùgbọ́n kí ni tó jẹ́ pàtàkì nínú tá a fẹ́ sọ láàárọ̀ yìí? Láti jọ́ ní ìjẹ́ ti gbéra wọn lọ ilé ẹjọ́, èmi ò tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀, torí pé Ọ̀yọ́ làwọn méjèèjì, àtọmọ Ìbàdàn àtọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ làwọn méjèèjì, èèyàn wa làwọn méjèèjì, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló wá lè dé láti ń wò wọ́n ràn pé tọ́ nígbà tá a ti ṣe àwọn ọ̀rọ̀ tó kálukú ti ń sọ̀rọ̀ pé ẹ ṣe kíní yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe kíní yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́, tí wọn ò ti gbà, wọ́n wá gbé dé kóòtù. Àwọn wọ́n bá ṣe pé kóòtù náà ni wọ́n bá wọn yanjú ẹ̀ tí peace ó fi wà, tí wọ́n lọ kóòtù, wọ́n wá dé kóòtù náà. Ní tí wá ń yà wá lẹ́nu òní kílípù kan tí mo wá rí nípa Alhaja Kaola. Lẹ́yìn ìgbà náà ni mo wá rí pé wọ́n ní wọ́n gbé Alhaja Kaola Kafila, wọ́n ní wọ́n fi wọ́n sí Òkè Kúrá ní ìlú Ìlọrin pé kí wọ́n máa lọ ọbẹ̀ náà, kí wọ́n fi lè máa jẹ́jọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èyí tó wá jẹ́ ìyàlẹ́nu fún mi kó tó di ọjọ́ tí kó tó di àná ni kílípù kan tí mo rí lórí social media tí Alhaja Kaola Kafila tí wọ́n ṣe, tí wọ́n fi sọ̀rọ̀ sí adájọ́. Mo fẹ́ kó kọ́ gbogbo àwa tá a bá rò pa lóko láwùjọ, ẹ dákun, ó yẹ kó kọ́ wa lọ́gbọ́n. Ọmọdé wa kó kọ́ wa lọ́gbọ́n, àgbà wa kó kọ́ wa lọ́gbọ́n, pàápàá ẹ̀yin tẹ́ rò pé lóko, ẹ̀yin tẹ́ jẹ́yàn, ẹ̀yin tẹ́ jẹ́ celebrity, tẹ́ sọ̀rọ̀ ẹ̀yin di celebrity. Òfin yàtọ̀ o, ìjọba amúnimóògùn ni o. Alhaja Kaola bọ́ síta, wọ́n wá ń sọ pé adájọ́ táwọn déwájú rẹ̀, adájọ́ ò ní bíbí, adájọ́ sọ̀rọ̀ sáwọn kó wọn fẹ́ mọ àwọn. Wọ́n bá ti déwájú adájọ́, adájọ́ ọ̀mẹ́ mọ́. Tí ìbá ṣe pọ́lọ́pàá Nàìjíríà dà bó ṣe dà, bí sójà Nàìjíríà dà bó ṣe dà, tẹ́kàn bá wọn ní ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn, tẹ́kàn mọ́ sọ̀rọ̀ sí wọn anyhow. Ọ̀rọ̀ adájọ́ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ adájọ́ ò rí bẹ́ẹ̀. Kódà kó jẹ́ pé wọ́n ń jẹ́jọ́ ládùúgbò, kó jẹ́ pé ẹnìkan ni wọ́n yàn, kódà níbi iṣẹ́ pé wọ́n yan ẹnìkan pé ìwọ wà ń bí kọ́ ọmọ ṣètò bó ṣe máa dájọ́ láàrin àwọn èèyàn, tó o bá déwájú ẹ̀, dákun ṣe sùúrù. Ká tó wá sọ wípé alájà wa kó nǹkan tó wọ́n wá bọ́ta, ẹ̀rí ìmọ̀ ń bẹ lára Alhaja Kaola, ṣùgbọ́n ó yẹ kí wọ́n mọ̀ wípé béèyàn bá ń bẹ níwájú adájọ́, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Kódà tí èèyàn bá tún kó wọn níwájú adájọ́ tán, tó sì lẹ́jọ́ ń bẹ̀ tí ó lọ jẹ́, àfi kó ṣọ́ra. Kò sí ní tí ò lè ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Alájà kásá sọ pé alájà sọ pé adájọ́ ranjú máa wọn, pé adájọ́ sọ wípé mi ò fẹ́ mẹ́, adájọ́ ò fẹ́ mẹ́ anybody. Bó ṣe jókòó ń bẹ̀ yẹn, kódà kó jọmọ bíbí inú èèyàn ní wọ́n bá gbé sí ipò ọlá nípò adájọ́, béèyàn bá ti débẹ̀, kó ṣe mẹ́dọ̀, kó ṣe mẹ́dọ̀. Òfin lòun lò, ó ti dòfin, ó ti dìjọba. Bó ṣe jókòó sáyé òun, ó ti dìjọba. Mo lówó, kò rán adájọ́. Mo nípò, kò rán adájọ́. Mo léèyàn, kò rán adájọ́. Bọ́ ọ bá léèyàn tó fẹ́ lọ lọ́bì pẹ̀lú èèyàn, àbọ̀ fẹ́ lọ́bì pẹ̀lú owó rẹ̀, àbọ̀ fẹ́ lo influence pẹ̀lú pé o ní orúkọ láwùjọ, níwájú adájọ́ kọ́ o. Tí wọ́n bá ti lè mú case ẹ̀ déwájú adájọ́, àfi kó ṣe sùúrù. Alájà wa Kaola Kafila, wọ́n ṣe mistake púpọ̀. Nígbà tí mo rí ọ̀rọ̀, mo ní áá, kéèyàn sọ báwọn sí adájọ́ wípé kò ní bíbí, kò níran, tí case rẹ̀ ò dẹ̀ tí kó wájú rẹ̀, ìgbéraga nìyẹn. Tààdàbùn Fi zahirin wa batini bí yura kalmarihu lil mawatini. Mọ̀lánà Sheikh Ibrahim ló sọ bẹ́ẹ̀ pé máa ní tẹríba ní kọ̀rọ̀ àti ní gbangba, bí yura kalmarihu lil mawatini. Ìgbéraga tó ọba ní ó lè sọ yẹn sórí tó bá rẹra rẹ lẹ̀ bí tó ọba dé bá ọba jólówó tó wà wájú àwọn tálíkà rọra rẹ lẹ̀, because àwọn kan ní agbára tí wò ní, ìwọ lówó ni, àwọn kan lóògùn tẹ́ lè fi ba tiẹ̀ jẹ́, àwọn kan lágbára tẹ́ lè fi sí ọ́ lè sí ká tó wá sọ pé wájú adájọ́. Tààdàbùn fi zahirin wa batini bí yura kalmarihu lil mawatini. Gbogbo ẹ má rò pé òun ti lóko láwùjọ, wọ́n mẹ́rin social media, adájọ́ ò mẹ́ o, kódà ọlọ́pàá ò mẹ́, òfin ò mẹ́ o. Tó o bá ti lọ lùgbàdì òfin, òfin ò mẹ́ o. Kódà kọjọ́ ọmọ bíbí inú rẹ̀ náà bá gbé sípò adájọ́, ọ gbọ́dọ̀ yánu kàsàkàsà kọ́ mọ́ sọ̀rọ̀ rẹ̀. Nítorí lè mú yàn tájájọ́ fi ń sọ fún pé mi ìfẹ́ mẹ́ ẹ́, mi ìfẹ́ mọ bó ṣe jẹ́, ìfẹ́ mọ bí nǹkan kan tọ́lọ́run bá ní kádájọ́ fi lè wí bẹ́ẹ̀ fún yàn, ajẹ́pẹ́ nìyẹn ti kọjá ààyè rẹ̀ níwájú adájọ́. Ọ wá sọ pé kóòtù tí wọ́n gbé mi lọ pẹ̀lú bíbí yàrá kan báyìí ni. Sórí tó bá ti dẹ́sẹ̀ wọnú kóòtù yẹn báyìí, tán bá ti gbé ẹ débẹ̀, ó ti kúrò ní yàrá, ó ti di wájú ìjọba. Alájà Kaola ọmọ nǹkan kan tí wọ́n kàn wọ́n, àfi kí wọ́n tètè lọ. Alájà Kaola, torí mo fẹ́ràn alájà yìí púpọ̀, ìrìn rí wọn rí kájọ sọ̀rọ̀ báyìí, ìrìn rí wọn rí kájọ sọ̀rọ̀ báyìí, èmi sì máa ń sọ̀pọ̀tì wọn torí ọ̀kan nú àwọn ògo Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn tó lóko tó ní mímọ̀, kóbìnrin ó lè mọ sọ lárúbá bá kó lè mọ kí ó bá kó lè ṣe nǹkan kan báwọn. Àìmọye nǹkan ní wọ́n fi ń rẹ́ra wọn lára gẹ́gẹ́ bí onímọ̀ tó yẹ kán lo ìmọ̀ yẹn láti fi lògbésí ayé. Wọ́n wá lọ yìn fọ́ fún so many things tí ọmọ rẹ̀ relegate ìmọ̀ wọn lára wọn. Ó ká mi lára púpọ̀ kéèyàn bọ́ ta kọ́ máa bú adájọ́ kó ní kò ní bíbí, bó ní bíbí ò ní bíbí yóò fi hàn. Tahadabun fi sahirin wa batini bí yura kalmarihu lil mawatini falẹ̀ adab alẹ́ adab ya sasalik fa innahu baabu likulli zalik. Ọgbọ́ ìwọ tó jó ní mímọ̀ àbí ìwọ tó ń wá mímọ̀, tẹríba ìtẹríba lórí ìbẹ̀rẹ̀ ìtẹríba, ìwọ tó ń wá mímọ̀, fa innahu baabu likulli zalik. Ó ní ilẹ̀kùn gbogbo nǹkan láyé. Bọ́ bá déwájú adájọ́ tó ọ́ ṣe mìnìnìnì, ó mú ó gbáradì pẹ̀lú ìbéèrè tí wọ́n bá bí ọ léèrè ni. Ẹni tó jókòó tó fẹ́ gbọ́ tọ̀tún, ó fẹ́ gbọ́ tòsì, ó fẹ́ gbọ́wọ́ gangan. Ìwọ tó ń gbé wájú adájọ́, ọba ní lọ́ọ̀yà, ọwọ́ adéta, ọwọ́ ń sọ wípé adájọ́ ò ní bíbí torí pé ń bí ọ léèrè pé mi ò fẹ́ mẹ́. Òdodo ló sọ fún ẹ pé òun ò fẹ́ mẹ́, kò fẹ́ mẹ́ rí. Ṣé ẹ rò pé police station tẹ́ mọ̀ rò pé ní mílíọ̀nù fáwọn ọlọ́pàá ni? Òfin ọmọ anybody rí. Ìjọba amúnimóògùn, ìjọba amúnimówó, ìjọba amúnimúyì. Ṣé bẹ́ẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn tó lóko tí wọ́n nígbọ̀njẹ̀ láwùjọ? Ẹ wo bàbá kan lọ́nà fẹ́ ń bẹ ní kéré máa ń jẹ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ di sí i. Ah, láhìlá, alájà kó rẹ̀ sí wàhálà, alájà káwọlà ti kó rẹ̀ sí wàhálà. Ẹ jọ dálájà bá wà, ẹ dákun, ẹ lọ bá a sọ fún alájà pé kí wọ́n ó tètè máa lọ wẹ́ni tí ó bá wọn bẹ̀bẹ̀ wájú adájọ́. Tí wọ́n bá sì débẹ̀, kí wọ́n wà humble, kí wọ́n sọ fún lọ́ọ̀yà wọn tí wọ́n bá ní lọ́ọ̀yà pé kó bá wọn ṣe kí ni o, kó bá wọn ṣe apology fàjájọ́. Bàjájọ́ bá gbọ́ ni o. Ìmọ̀ ní máa ń jẹ́ yìí ó ṣe gbéraga, owó ìmọ̀ jẹ́ yìí ó ṣe gbéraga, àìmọ̀ kan ní sì máa fà á téèyàn fi máa ṣe kí ni o, tí máa ṣe kí ni, tí máa fi ṣe gbéraga. Ẹ̀rí wàá takò khasi an aha tawaddu'i falasta bil wadi'i fi ta'adduhi. Ẹ ọ̀gbọ́n mi, ṣé Ibrahim ló sọ bẹ́ẹ̀ nínú tíra wọn? Ó ní wọ́n ọmọ ìyá mi, jẹ́ni tí ọmọ páyọ̀ Ọlọ́run, èèyàn tí ó rẹra rẹ̀ nílẹ̀, tí ó wà humble nínú ilé àtìta, kó tó wá sọ pé kóòtù. Ó ní pẹ̀lú ìtẹríba yẹn, o ò ní dẹni tí wọ́n yẹ̀yẹ́ ẹ́, wọn à ní yẹ̀yẹ́ rẹ tó bá tẹríba. Tá a bá wádìí ẹ̀ dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé alájà sí kíbírù, wọ́n sì gbéraga níwájú adájọ́, ládájọ́ fi ń sọ fún wọn bẹ́ẹ̀. Torí ikun ló, wọ́n ní ẹkún ló bí ikun, ẹkún ni ló bí ikun. La ilaha illallah. Ọlọ́run jẹ́ wọ́n lè bọ́ mbẹ́ o. Bọ́ ọba ti kódà bí kóòtù ọba ju dédé tí a kan lọ, kódà kan gbé sẹ́gbẹ̀ẹ́ títì, tó ọba ti déwájú adájọ́ báyìí ló ti wọ̀ ọ́. Ò lè mọ tó ọba pò ń bẹ́ẹ̀. Kátó wá sọ pé wọ́n tí wọ́n ti ìṣẹ́jọ́ rẹ̀ tán, ọwọ́ bọ́ tàwọn sọ pé adájọ́ ò ní bíbí, bó ní bíbí bí ò ní bíbí, bí kún lóko lóko ní, bí pàkúté ni. Ìpàdé di kóòtù, ìpàdé déwájú adájọ́, kéèsì ń bẹ́ńlẹ̀ tí ìyanjú ẹ̀. Ẹ gbọ́n tọ́lọ̀ ń sọ fún ànábì Musa tó já ànábì Ọlọ́run ọba ni, nígbà tóun àti ọmọ ìyá rẹ̀ Haruna tí wọ́n fẹ́ lọ pàdé Fìrìhàúnà. Ọlọ́run ti mọ̀ pé Fìrìhàúnà ó lè ṣe tó wù fún ànábì Musa. Ọlọ́run ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ Musa o. Isabu anta wa hawuka, ìwọ àtọmọ ìyá rẹ̀, isi àbá ìlà Fìrìhàúnà innahu tọ̀gá. Ẹ̀yin méjèèjì ẹ̀ lọ bá Fìrìhàúnà o, kí ló ṣe? Ó ti gbẹ́rù gbọ́n yín o. Fàkúlàlà wúkálàlà yìí nàlà aláwọ̀ yàtọ̀ àyàfà lẹ́ lọ sọ̀rọ̀ tó ṣe kí ni o, tó rẹwà fún kúlàlà wúkálàlà yìí nà, ọ̀rọ̀ tó rẹwà ní kó sọ, ọ̀rọ̀ tó yanjú. Ọlọ́run ti mọ̀ pé Fìràwọ̀nà lè pé kí wọ́n pa Musa rẹ́ tó bá sọ̀rọ̀ tí ò dá sí. Oníkulè ní ìbàdí yaqulu lati ahsanu. Al-Qur'an ló sọ bẹ́ẹ̀ o, tàlájà alájà káwọ́là náà sì mọ́. Al-Qur'an ní kulli ibadi yaqulu lati hiya ahsanu. Ó ní ẹ bá sọ fáwọn ẹrú mi, Kí a máa sọ tó dáa jáde lẹ́nu. Ọ̀gbọ́n tó lọ́wọ́ bá wí ni ya ayyuhal ladhina amanu taqullaha wa qulu qawlan sadida. Ẹ̀yin tẹ́ gbàgbọ́ lódodo, ẹ páyọ̀ Ọlọ́run, qulu qawlan sadida, ẹ máa sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu. Àgbọ̀n tó yóò ní yuslih lakum a'malakum, àtúnṣe yín ṣe kátó àṣọ pé wájú adájọ́, adájọ́ tí ò tí mọ̀ bóun tó sẹ́yìn ṣe bí ó dá sẹ̀rí àfọ́. Ẹ wo sẹ̀rí àtẹ̀ wá ń fèsì nísìn. Yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum. Níbi pọ́ sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, wọn lè forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì ọ́. Tó ní ọ́ lágbájá náà lọ́wọ́ àrọ̀ báyìí, bó ṣe lówó tó, bó ṣe nípò tó, bó ṣe ní fóòmù tó, ọwọ́ adéwájú wa lọ́wọ́ àrọ̀ lọ́wọ́ àdà báyìí. Ẹ̀rù Ọlọ́run a sì máa bẹ́ni tí ó dájọ́ pé ó ṣé torí owó náà ó lè pé wọ́n lọ parí ẹ̀ lẹ́yìn ilé. Ó yìí sì fáwọn adájọ́ kóòtù. Ọwọ́ à ń ṣègbáraga wájú adájọ́ pé kò sí ní tọ́jẹ́. Ìjọba ó mú yàn pẹ̀lú oògùn, ìjọba lè mú yàn pẹ̀lú owó rẹ̀, ìjọba lè mú yàn pẹ̀lú iyì rẹ̀. Yẹkifiri lakun dùnú bákun, Ọlọ́run ó forí ẹ̀ wàá mọ̀jù tí ìlà wàrọ̀ sùúrù làwọn fàkọ̀tì fáṣà ẹ̀ ń bá tẹ̀ lọ́lọ́run tó gbà fún ànábì wa Muhammad lórí pé kọ́ wà humble, kọ̀tì fáṣà fáwùsàn àzìmọ̀, ó ti jèrè rẹ̀ tọ́pọ̀. Alájà Kaola, ẹ dákun, ẹ jẹ́ kí ní ìyọ́ dọ́dọ̀ wọn tí wọ́n bá jáde. Ẹ̀yin èèyàn náà, ẹ dákun, ẹ fi kọ́gbọ́n. Bọ́ bá déwájú adájọ́, kò sẹ́jọ́ mọ́. Àlìkíbìrì ìmọ̀ ẹ̀bí olóòmù jẹ́ n sọ fún yín sórí ìgbéraga, ó lè jẹ́ torí ìmọ̀, bóyá èèyàn nímọ̀ tí wọ́n ń ṣe ìgbéraga pé kò sí ẹnìkan àbí mo mọ̀yàn láwùjọ. Wọ́n ní ṣe ìwà Làbíbù wa ń sọ ńbẹ̀ pé ìwà adájọ́ ọ̀ mẹ́ńtọ́ ọ̀dádúró wájú rẹ̀ ni. Ah, kí ṣe Làbíbù má dán wò mọ́ wò. Sheikh Làbíbù Lágbàjì, èmi ti dán kan wò rí tó bu mí lọ́wọ́ rí. Ṣé Muhammad Làbíbù Lágbàjì, ẹ dákun, mo mọ̀ yín dáadáa pé ẹni tẹ́ ẹ bá rí tó níṣòro, kódà bí wọ́n bá mẹ́lòmíì kóòtù, ọmọ tí ń wá admission, ẹ ń bá tó bá níṣòro ń bì kan ilẹ̀, ẹ má gba wájú lọ bẹ̀, ẹ má dá sáà kẹ́ ẹ má lọ kóòtù lọ sọ fádájọ́ pé ọmọ lágbájá. Alájà Kaola náà wá sọ pé ṣé Làbíbù ni wọ́n sọ wípé ní ṣé wọn ò dáhùn mọ̀ ní ta ni ó wájú adájọ́. Níjọ́ tí mo lọ sí ìlú kan, bàbá wa kan ló rán mi lọ pé ìyàwó wọn, wọ́n ní ọkọ wọn tí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá fẹ́ kó ẹrù wọn kó mbẹ́, kò wá jẹ́ wọn kó ẹrù yẹn, wọ́n wá kó ẹjọ́ yẹn lọ sí Àfọ̀n ní kóòtù tí ń bẹ láfọ̀n. Wọ́n wá rán mi lọ pé kí n lọ rẹpísẹ́ǹtì àwọn pé kán fi lè rí ẹrù yẹn gbà, tí wọ́n bá rẹ́rù gbà bá ṣe rí mọ́tò tá a fi bá wọn kó wá sí Ìlọrin. Mo wá lọ bẹ̀, èmi àtọ̀rẹ́ mi kan lájọ lọ. Mo fẹ́ fún Sheikh Labibu ní kíni o, mo fẹ́ fún wọn nírò pé yẹn déwájú adájọ́ lọ sọ pé nìkan jẹ́ bákan, ọ̀bọ̀rọ̀ rẹ̀ jẹ́nu. Kódà ẹ̀yin tẹ́ lọ bẹ̀ wọ́n yẹ dáṣẹ̀ rí àfún bàbá Sheikh Labibu Lágbàjì. La ilaha illallah. Mo bá déwájú adájọ́ ńjọ́ náà lọ́hùn, adájọ́ sàn wọ́n sàn rojọ́ ìwọ̀n rojọ́, kí n sì jókòó mi jẹ́ kí n má sọ kankan. Mo rí i pé adájọ́ wọ chamber báyìí dé, mo bá gbẹ̀yìn wọlé, mo ní ẹ dákun, mo fẹ́ adájọ́ ní tí ẹ̀ tún gbà yọ̀ǹda dáadáa kí wọ́n ní ẹjẹ́ sọ fún wọn. Mo kàn bẹ́ wọlé bẹ́ẹ̀ ni. Mo bá ní yes sir, ẹ ra sir. Ó ní yes, what can I do for you? Mo ní ẹ ṣeun sir, n tá a bá wa ó ní ọ̀rọ̀ ẹni báyìí báyìí báyìí, a sì ti ń dààmú, tí wọ́n ti ń padà, wọ́n ti ń para bí a sì fẹ́ tún padà wá mọ́. Ní tí mo fẹ́ ni pé kẹ́ ẹ bá wa dájọ́ lénìí, kí wọ́n kọ́ máa kẹ́rù rẹ̀ lọ. Adájọ́ yẹn wò mí báyìí. Mo nítorí pé ìyàtọ̀ wáyé, ìyàwó àfa wa ni, èèyàn dáadáa sí ni wọ́n, kíní kankan kan bó ti àmọ́ dààmú àfa wa lórí ọ̀rọ̀ kíní. Ó níbo ló ti, adájọ́ ní níbo ló ti wá? Láyé tó kọ́kọ́ béèrè lọ́wọ́ mi lò, ó bi àwọn èèyàn níbo lọkùnrin ti wá. Who are you tó wí báyìí dé, mo sì ń gbọ̀n. Ó ní pé kí wọ́n lọ fi ọ́ sínú ẹ̀wọ̀n ní ìsìn tí ọ̀sẹ́ nìkan kan tí ó yọ ọ́ ń bẹ̀. Ta ló ní ọjà wọlé sọ́dọ̀ mi? Ó ló tún wá wọlé tán, òun sọ fún mi pé kí mi ó dájọ́. Ṣé ọmọ bí wọ́n ti ń bẹ́jọ́ bọ̀? Who are you gan? Mo ní ẹ àfa ní mi, ẹ̀yìn àfa. Ó ní ta ní jẹ́ àfa? Ó lóun gan tó ń jókòó yà àfa lòun. Ó lóun tó ń gbónu dédé, ọkàn pé ọlọ́pàá kan ni. Tó pe ọlọ́pàá báyìí tí wọ́n fẹ́ wọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀, mo ti ń gbọ̀n tí mo ti ń làágùn lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú adájọ́ nínú chamber mo ti lọ bá tẹ́nìkan ọ̀ràn mi láti lọ sàtótónu pé mo ní mímọ̀, mo lẹ́nu, mo láyà. Ìjọ yẹn mo mọ̀ pé yẹn láyà níwájú adájọ́ kan láti ìjọ náà. Nígbà tó ní ó yá jáde, tí mo jáde síta báyìí, eré ni mo sáré bus stop tí mo sáré lọ wọkọ̀ lọ ni. Ẹni tí mo bá lọ gan kò rí mi tí mi túlẹ̀ tí mi túbẹ́. Ìjọ yẹn mo mọ̀ pé yẹn yájú sádájọ́ lọ́wọ́ pé ẹ dákun, ẹ bá ní dá ẹ bá èmi náà wá múra kankan kan pé Ìlọrin láti wá. Kìíní ó ní who are you? Ṣé wọ́n sọ fún ọ pé òun yìí ṣe Ìlọrin? Adájọ́ ṣé o Làbíbù tó yà nẹ́bà Muhammad, gbogbo tí bá ń jẹ́ kóòtù láyé, ẹ mọ̀tún lọ ọbẹ̀ lọ́mọ sọ pé nìkan jẹ́ bákan mọ́. Ẹ kò bá ẹ ti bá ẹ ti kó bá kéèsì alájà. Ẹ̀yin gan ó yẹ kán gba yín ti sájì mọ́lé. Ẹ ti fi òfin Nàìjíríà wọlé. Alájà Kaola fi adájọ́ Nàìjíríà wọlé. Ẹ fi adájọ́ Nàìjíríà wọlé, ẹ wá lọ kóòtù ẹ. Sheikh Labib, mo fẹ́ràn yín púpọ̀ fa. Ẹ má dànrú ẹ̀wò mọ́ láyéláyé. Bóyá adájọ́ yẹn wò pé tọ́ èèyàn mi lé, bóyá ó nífẹ̀ẹ́ yín ló ṣe wò yín, ó yẹ kọ́kọ́ ní ká kọ́kọ́ gbé yín lọ tìmọ́lé náà pé Alájà Kaola jẹ́ nǹkan. Ṣé àbí mi ò mọ̀ pé Alájà Kaola jẹ́ nǹkan nílùú wa tó jẹ́ ìlú Ìbàdàn? Níwájú adájọ́, ó tún wá kú òun bẹ́ẹ̀ ni wọ́n á lọ sọ pé adájọ́ ò ní bíbí, ó yẹ kán recognize who are you níwájú adájọ́. Ẹ wo bí tí wọ́n lọ gbá Alájà Kaola mọ́ nísì. Èèyàn máa ń wà humble ni, èèyàn máa ń wà humble ni. Ní tí máa ń fà á ó ní pé béèyàn bá nímọ̀, yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ gapá. Wáyé takò ọ́sí àn áhàtàwà dún ìwọ ọmọ ìyá mi, jẹ́ni tó nítẹríba, jẹ́ni tí ó payọ̀ Ọlọ́run.
Tó bá ti sẹ́yìn ní ọ̀rọ̀ ló níyànjú. Ẹjọ́ ni ẹni ọwá jẹ́ kóòtù, ọlọ́mọdé àrẹjọ́ àtẹ̀bí àtàrí ọwá jẹ́ kóòtù. Ọ̀n lọ bóyá tiẹ̀ ń ṣe gàrí lọ́dọ̀ adájọ́ ni pé àìsẹ̀ tí mọ́kàdé ni. Kí ló ká adájọ́ pẹ̀lú kó ti mọ́kàdé? Bẹ́ẹ̀ náà mo ń wọ ọkùnrin tó ń pè ní Very Dark Man jóni. Ó rà àwọn kan, àwọn VIO tí wọ́n fi mọ́tò di títì. Ọwá ní kí ọwá lọ bá wọn ní wọ́n ń bú wọn pé kí wọ́n kún bẹ́ẹ̀ ní pariwo lé wọn lórí. Ọmọ security reason tí wọ́n fi wà ń bẹ́ẹ̀, ó lè dá àwọn ọ̀gá wọn lóní ká wà ń bẹ́ẹ̀, wọ́n sì lè tẹ̀fẹ̀ẹ́ nu ara wọn. Tó o bá jẹ́ whistle blower, ọ lọ sọ fáwọn ọ̀gá wọn, àwọn ọ̀gá wọn arí ń tó kù díẹ̀ káàtó, ẹ bá ní tún ṣe, wọ́n sì tún ṣe. Kì í ṣe pé ọmọ jágbe mọ́ wọn. Ẹlòmí ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rẹ́ mi kan jò ní ti máa kọrin, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní sẹ́yìn mọ̀ ni lọ́ba yọ fóònù ẹ̀, ó gbé wọn ọlọ́pàá pé òun celebrity, òun tó máa kọrin àsálátù. Àwọn ọlọ́pàá mọ̀rẹ́rìn mo ní kò bá àwọn ọlọ́pàá tó burú pàdé ni wọ́n kọ́kọ́ fi lúlù bá tiẹ̀ jẹ́ náà. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dákun torí Ànábì wa Muhammad. Kò sí tẹ́ntẹ́ nìkan sọ pé òun jẹ́ alikibiru ìmọ̀ bi ulum. Tí yẹn bá ní ìgbéraga, ó lè jẹ́ torí ìmọ̀ tó ní ní ta ló wà lẹ́nu ọ̀nà, ó lè jẹ́ torí ìmọ̀ tó ní ni. Ó ṣe wọn eléwúrẹ́. Alájà Káwọ́lá wa lọ kóòtù ní lọ sọ fádájọ́ pé adájọ́ ò ní bíbí tí ètí ìjẹ́jọ́ tán. Ẹ rí pé wọ́n ti kó bára rẹ̀. Ẹlòmí ọmọ ara rẹ̀, alájà Káwọ́lá ọmọ ara rẹ̀ fa ṣé ìtẹ́ ìṣe finafina bá ní àwọn ọlọ́pàá 15 ni a kó sí nínú ilé. Ẹ wo ọ̀rẹ́ wa nìbàdàn tó ti di aráàlú ìbò nìsín, ọ̀rẹ́ wa ti ń jà fún òmìnira Yorùbá nìsàn. Ẹ wo nǹkan, ẹ wo ẹni ẹlẹ́ni tó ṣe láyà tó ló ń lóògùn tó wọ́n fẹ́ẹ́ sọ di yẹpẹrẹ tán. Ẹ mọ̀jọba ní alájà Káwọ́lá ọmọjọba o. Ibi tí wọ́n gba yín sí yẹn, tètè lọ wáyàn. Ẹ bá ń sọ fálájà Káwọ́lá ẹni tó bá lè débẹ̀, ó yẹ kémi gan lọ bẹ̀ kí n tiẹ̀ lọ yọtọ̀, àmọ́ wọn ò mọ̀ mí rí. Àwọn yẹn ní wọ́n ń sọpọ́tì wọn. Eléyìí wá délé àyẹn ní kí n wo o, Káwọ́lá rẹ tó ọmọ sọpọ́tì rẹ o, oníbu adájọ́ yìí o. Èèyàn máa mọ̀ wọn ara ẹni. Kéwù lẹ mọ̀ tẹ́nìkan ọmọ rí, owó wo lẹ ní tẹ́nìkan ò ní rí. Wàhálà yẹn àtàkì gbàgòdù yìí tó yẹ kẹ́ ẹ yanjú ẹ̀ bí ọmọ ìyá ọmọ Ìbàdàn Ọ̀yọ́ síra yín, kẹ́ ẹ farabalẹ̀ yanjú ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Ẹ wá tún gbèdé kóòtù, ẹ wá tún ṣègbéraga wájú. Àmọ́ ibi tẹ́jọ́ yìí ọjà sí o, àfi kẹ́ ẹ lọ́ọ́ mọ́ bẹ̀bẹ̀, kálájà Káwọ́lá lọ bẹ̀bẹ̀, torí pé ọ̀rọ̀ tí ò da lẹ́sọ sádájọ́ òun. Abẹ adájọ́ náà kó dákun torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ dákun, ẹ má fojú tí wọ́n bá fẹ́ díìl pẹ̀lú èèyàn, wọ́n díìl pẹ̀lú ẹ̀. Tí ẹjọ́ tó gbé wá iná ni wọ́n máa fi díìl pẹ̀lú ẹ̀ pé sọ ọlọ́ọ̀gbọ́n ni. Ọ̀dà ńgbà tádájọ́ ni kí wọ́n lọ ti alájà mọ́ kérémọ́njé nìsín ní òkè kúrá nìsín, ta ló lọ yọ wọ́n kò mẹ́? Kò sáwìjáre ń tó wà lórí social media. Ó kó nǹkan tó wá bọ́ sórí social media, ọba ní Ṣéwù Làbíbù lọ́dà ọmọ ní kóòtù. Àti wọ́n àti Ṣéwù Làbíbù wọ́n gbà yín sẹ́yìn gogoro nìsín. Níjọ́ tó ṣẹlẹ̀ sí mi láfọn, mo họ jáde nígbà tájájọ́ ní jáde pé jáde tí mo bẹ́ bọ́ta báyìí bus stop, mo gbàgbé àwọn tí mo tẹ̀lé lọ síbẹ̀ ni pẹ̀lú owó tí alágbé dání jọ náà pé ká lọ fi sẹ́tù kíní kankankan. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kóòtù. Ẹlòmíì rò pé torí pé òun jóbìnrin, òun lo páwọ̀ obìnrin ní kóòtù. Mi rò pálá ajá yẹn dé kóòtù rí. Gbogbo ìjà tẹ̀ ń já family house dẹ̀ pé ẹ wá dé kóòtù, ẹ lọ ń ṣe, ẹ lọ ń jambla, ẹ lọ ń pé ẹjẹ́ bákan. Ẹ ń rí òfin Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín celebrity, celebrity for what? Celebrity fúùtù jọba àbí fúùtù èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí? Celebrity what? Nítorí pé àmà lórí Facebook lọ́wọ́ sọ ààrẹ ní bàbàrà. Alikibiru imma bi ulum. Ṣe rí kéèyàn ní gbéraga, ìmọ̀ àmọ́ fà wàlígínà, bóyá o lọ́rọ̀, o lè máa ṣègbéraga pẹ̀lú rẹ̀. Ẹbí máa dábàá Muhammad dáadáa. Fàlẹ́ ilmu wàlígínà wàlí khisbun kọ́dí atat. Tó rí àwọn nǹkan mẹ́ta tí mo sọ wọn pé olówó ni mí, àwa náà àti rò pọ̀ máwọn èèyàn ńlá kan láwùjọ. Àwọn nǹkan tó sórí kíbírù wàlígínà táwí ni sórí pé kíbírù àti gínà ìsàlẹ̀ ni wọ́n wọ́ wọn sí. Àlè ilmu wàlígínà, ó rí pé kíní ìsàlẹ̀ lóní ọ̀gbọ́n mi. Àlè ilmu wàlígínà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ kéwú dáadáa, wọ́n sẹ̀lí ìsàlẹ̀ ni wọ́n fún, kẹ́sìrọ̀ ni wọ́n fún, ìtẹríba ní jẹ́ ìmọ̀. Wàlígínà, ìtẹríba ní jẹ́ ọrọ̀. Ó rí pé ìsàlẹ̀ ni wọ́n wọ́ sí, ìsàlẹ̀ ni wọ́n wọ́ síbẹ̀. Wàkàràkàtù lè fi ìnà rọ́sàt, wọ́n ṣe kí ni o, ìsàlẹ̀ ni wọ́n fi sí ló fi jọ́ jẹ́ kíbírù gínà. Àmọ́ wà ní jahalu, àyìnmọ̀kan, tó bá lọ ní mímọ̀ ọmọ kéwú, tó wá déwájú adájọ́ tó lọ ń wú, wà ní jahalu máa gbọ́. Fatia ni àyìnmọ̀kan gbà nù kéwú, jaha jim fatia jaha fatia ọgbẹnu òkè, aláìmọ̀kan ni máa gbẹnu òkè. Wà ní fákìrù, òsì, téèyàn bá lówó lọ́wọ́ tí ò tẹríba tó wá gbẹnu òkè, fákìrù òsì, òsì sì máa gbèyàn wọbi tí ọ̀dá ni. O lè lówó kọ́ ọmọ nílà káyè tó ìtẹríba níwájú àwọn èèyàn bí i yẹsà yẹsà fún ọmọ àwòbíà olówó náà lọ́wọ́ yẹpẹrẹ ara rẹ̀ báyìí. Wà jádìbò la ilaha illallah. Àwọn táwọn yìí àwọn táwọn yìí Wọ́n sẹ̀lí òkè ló gbà. Wàkàràkàtù rọ́fì fi ìnà rọ́sàt. Ṣé Ibrahim lọ sọ bẹ́ẹ̀? Ẹni nǹkan tó ìdépò tó ń lọ, tó bá ṣe kí ni, tó bá ṣe sùúrù pẹ̀lú gbèsè ayé rẹ̀. Ọlọ́run ní ẹ sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu nínú agboolé, ọ̀sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, o tún wà ń ta ọ̀sọ̀rọ̀ tó dáa jáde, o tún wá déwájú adájọ́, o tún lọ ń jambla. Wọ́n hàn lè mọ̀, wọ́n hàn lè mọ̀ o. Ibi tálájá wa ní kọ́lọ́n kó ṣàánú rẹ̀, kọ́lọ́n kó ṣàánú ẹ̀, kó fi lè kó ń bẹ pẹ̀lú rọrùn ni o, kó fi lè kó ń bẹ pẹ̀lú rọrùn ni o. Jálò jádùbù àti kíni àti fákìrù òsì ní máa mú yàn lọ máa sọ pé òun jẹ́ nǹkan wájú adájọ́. Kí ni wọ́n wájú adájọ́? Adájọ́ la pé ṣé nítorí pé ọlọ́pàá wá di kíní tẹ́mọ̀ déwájú ọlọ́pàá, tẹ́mọ̀ halẹ̀ mọ́ wọn tó pẹ́ mọ́ àwọn ọ̀gá wọn lókè. Alájà kó bára rẹ o, ó ti kó bára rẹ o, ó ti kó bára rẹ o. Àwọn adájọ́ kan wà tí wọ́n máa dájọ́ òdodo, àmọ́ tí wọ́n bá rí pé ń gbéraga ni ó jìyà rẹ̀ kan tó dájọ́ òdodo fún ọ. Ó ti ṣó, ó ti ṣó, ó ti fojú hàn. Ẹ wá bọ́ sórí social media, ẹ máa ń sọ pé adájọ́ yẹn kò ní bíbí, kò ní bíbí ló dájọ́. Àwọn kan ní á bí tí wọ́n tọ̀ ló fi dépò tó wà. Ipò tó sì wà kì í ṣe ipò ara rẹ̀, ipò ìjọba ni, ìjọba amúnimóògùn. Kódà bẹ́ẹ̀ yẹn bá fògùn sára gan tí bá ń lọ kóòtù pò ń lò wọ́n jàre, tó wá dé kóòtù tí wọ́n bá máa dìyàn kò lè sọrún dára ajá sọ jáde. Èdì ni wàláhì, wọ́n fẹ́ jọ bí èdì ilẹ̀ Yorùbá, èdì ẹ̀fún ní tí wọ́n ń pè léèdì àti ẹ̀fún. Tí wọ́n bá fẹ́ jàre rẹ̀ ń kóòtù, mo fẹ́ sọ̀rọ̀ àṣírí fún ọ, ìwọ tó sọ pé kò sí nákàlí ara nákàlí ilẹ̀ Yorùbá ni o. Èdì ẹ̀fún, Ọlọ́run má jẹ́ kankan mú wa ń bẹ̀. Bọ́ ọ bá jàre, wọ́n lè dì ọkọ́ lọ sí gbéraga wájú adájọ́, kó ń tọ̀ wọ́n lọ sí wájú adájọ́. Ọlọ́run má jẹ́ wọn dì wá. Kí lẹ bá lọ, kí lọ bá lọ, kí lọ bá lọ, kí lọ lọ wí, kí lọ bá lọ, kí lọ lè wí níwájú adájọ́? Ibi tó gbára ajá yìí máa yìí, Ọlọ́run jẹ́ wọn bọ́ ń bẹ̀ pẹ̀lú rọrùn. Ó lè ní kọ́ máa wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀, kó lè sá lọ, yóò ní kọ́ máa wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀, tó yóò tún wá ní kí wọ́n lọ fi wọ́n sínú ibi tó tún jinlẹ̀ jù bá ń lọ. Àwọn yóò máa gbé adájọ́ fẹ́ chíìtì rẹ̀ ni. Tálá adájọ́ fẹ́ chíìtì ẹ̀ mẹ́wọ̀n? Àkóbá àdábọ̀, Ọlọ́run má jẹ́ àrí o. Ẹ wá lọ ṣe fídíò lẹ́jọ́ tí ètí tán níwájú adájọ́ kan náà, wọ́n finish ẹjọ́ o. Níjọ́ kan ń bẹ yàtọ̀ fún èyí tí mo sọ fún yín pé adájọ́ fẹ́ hàn mí lè mọ ìkan ń bẹ, mo lọ ṣe interview promotion. Bí mo ṣe déwájú ẹni tí mo jókòó báyìí interview promotion kì í pẹ́ o. Àwọn yóò sọ pé kí tún lè léyìí. Mo bá jókòó, ó ní welcome, ẹ sit down. Mo ní mo bá jókòó. Ó ní introduce yourself. N tí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó kò bò mí bẹ́ẹ̀ ni pé ó ní kí n sọ sókè, sọ sókè. Mo ní mo kankan lé ní, mo bá tún gbóhùn sókè. No, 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 kò lè sọ sókè ni. N kò délé kẹta ló tún jágbe má mi. Mo tún continue kí mo ó kàn tún bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ mi ni, kò tiẹ̀ jẹ́ ẹ ń gbò sùn mi. Mo wá fẹ́ react. Wọ́n pe kíní kan ní flight and fight mode. Mo wá fẹ́ react. Ẹ̀mí mi wá sọ fún mi pé iwájú adájọ́ lọ́mọ wáyé promotion ìsàtẹ́ pé tó o bá ní sùúrù, character wọn fẹ́ wò, ìmọ̀ wọn fẹ́ wò. Mo bá yà ní sùúrù, ẹ̀mí mi fẹ́ dìde pé who are you, kí ni jẹ́ bẹ́ẹ̀? Mo wá rí i pé ará àta tí wọ́n pè wá láti wá interview mi ni, kí ni ó padà ṣẹlẹ̀? Wọ́n lè yàn dojú ti bí iṣẹ́ èèyàn níwájú ará àta. Mo wá ní sùúrù, mo jẹ́ kó sú mi, mo jẹ́ kí gbogbo interview rẹ̀, mo jẹ́ kó sú mi. Gbogbo ohun tí ń sọ, mo ní yes sir. Ó béèrè question mi tó jáde mọ́ mi, mo ní ọ̀mọ́ kí n sá máa bo oko ara mi jẹ́ àti ibi tí mo ti ń ṣiṣẹ́. Ó sì ní máa lọ, mo sì yóò tún sọ fún mi pé try next time, bí ìgbà tó ti mí mi kalẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé. Èmi sì múra lọ bí ẹni pé ara di kinní kan mọ́ra lọ bí interview nígbà tó yẹ kí mo mọ nǹkan tí mo ń ṣe. Mo sọ̀rọ̀ bọ́ta, mo wá sọ fọlọ́ mọ́nítọ̀ iná lílá ìwà iná ilé ìrọ̀jì òun sàtúnmí ìṣe eléyìí. Mo sọ̀rọ̀ jáde kó ń bẹ̀. Ọlọ́run ló mọ̀ dájú ara rẹ̀ fún mi. Súfì ni mí, mo ti gbàpọ́lọ̀ náà ni lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sì bọ́ta kọ̀pẹ́ náà, mo ráyìn yòókù náà tán dé jẹ́ ní ilé ìjẹ́ lọ gbé wá ìṣe ìṣe mú kankan náà. Àrírú ẹ̀rí láyé. Interview mi ò ṣerú interview bẹ́ẹ̀ rí láyé. La ilaha illallah. Mo sì dé ta, mo sì tún láàgùn. Mo fẹ́ react torí ìdíwé tó fi kó bomi bí ìgbà tó ti múra kalẹ̀, kan ti fún lóko mi pé eléyìí o, mọ̀jẹ̀ òwì nǹkan kan o. Wàláì, mo sọ̀rọ̀ abọ́ta bẹ́ẹ̀. Ó sì sọ fádìtì fún mi pé n ò lè ní promotion. Mo sì kú òun bẹ́ẹ̀ torí mi gan ti wádìí fún ara mi kí n tó kú òun lé. La ilaha illallah. Kí n wá lọ react n tí ó tẹ̀yìn ẹ̀ yóò ní dáa. Wọ́n lè fún tọ̀ ń péré, bóyá wọ́n mìíní ẹ̀ lóòótọ́ ni, bóyá wọ́n mìíní mi lóòótọ́ ni, bóyá ń tọ̀ mìíní mi lóòótọ́ ni. Wọ́n wà ló bu ara àtàtà lọ pè wá wà lọ́wọ́ adé. Bọ́ ọ bá ti wà níwájú ẹni tí ó examine rẹ, tọ́ ọ bá ti wà níwájú tíṣà rẹ, tọ́ ọ bá ti wà níwájú àfa rẹ, tọ́ ọ bá ti wà níwájú ẹni tó jù ọ lọ, tọ́ ọ bá ti wà níwájú ìjọba, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́. Alájà Kaola, example kan lọ́lọ́mú fún wa wọn o. Ọlọ́mọdé àrẹ́jì o, mọ̀jà rẹ fún o. Case ò tí ì bẹ̀rẹ̀ débì kan o ní ẹ ti gbàlájà mọ́lẹ̀ yìí o. Ọ̀dà àsúnmì pé adájọ́ padà wá dájọ́ tó wá nítọ̀ bí ọba ṣe báyìí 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 báyìí, ó ṣe yẹ wọ́n báyìí ńkọ́?
Gbogbo nǹkan lẹ́yìn máa pé kádàrá ni, kádàrá ni, kádàrá ni. Ìmí Ọlọ́run lè yí padà. Tó bá di pa burúkú kan bá ń bọ̀, tí wọn náà bá ní tẹríba, ọgbọ́n tọ́lọ́run bá wí ni nípa ọ̀rọ̀ tó ń sọ àti ṣe sí rẹ̀. Ya ayyuhal ladhina amanu, wọ́tọ̀ gbàgbọ́ lódodo, ẹ̀ takúlá àpáyọ̀ Ọlọ́run, wàkúlù qawlan sadida, sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu, yuslih lakum a'malakum, àtúnṣe rẹ̀ sí, wa yaghfir lakum dhunubakum, àforí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ọ́, wa man yuti'i Allaha wa rasulahu faqad faza. Ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ tó gbòjíṣẹ́ gbọ́, faqad faza, ó ti jèrè, fawzan azima, èrè tó pọ̀. Áyà yẹn tẹ́ bá wò dáadáa, tó bá lẹ́jọ́ pẹ̀lú ẹnìkan, tó bá ń lọ ọbẹ̀ ké áyà wọn pé kọ́ lọ́n kó ṣe kí ni kó tó ẹ sọ́nà. Tó bá ń wá ìrànṣẹ́ níbi tó ọmọ pọ́ fún pinpin, ké áyà wọn kọ́ lọ́n kó lè bá àrùn ọ́ sí. Mọ́ wá rántí ẹ̀ nù ṣe sí rẹ̀ àtọ̀rọ̀ rẹ̀, mọ́jọ owó rẹ̀ àbípò rẹ̀ láwùjọ, mọ́jọ jọ lójú, mọ́jọ jẹ́ pé ọmọ ọba ni mí, ọmọ àfáà ni mí, ọmọ àfáà ńláńlá ni mí. Ẹni tó wá pàdé ọmọ ta lọmọ sí, ta ni níwájú ta ni yóò da fẹ́ni tó sọ̀rọ̀ níwájú adájọ́? Ọwọ́ abọ́ta alájà káwọ́lá wa bọ́ níjọ́ tí mo rí kíní ẹ̀, mo ní ha, alájà ìdìbò ha ní kéèsì tí ó ti tán wájú adájọ́. Wọ́n ní Ṣéwù Làbíbù wá tún fẹ́ kó bá Ṣéwù Làbíbù pé Ṣéwù Làbíbù wá kóòtù ní wọ́n ń sọ wípé sọ̀rọ̀ pẹ́jọ́ agboolé ni àwọn ẹjọ́ agboolé tí wọ́n máa ń dá lágboolé tí wọ́n máa ní ẹ mọ́jà òtẹ́nìkan ó débẹ̀ pé ẹ̀mọ́ bí lágbájá ṣe jẹ́ ni, kò sí nǹkan adájọ́, òfin ni ó sample sínú o. Kálàájà káwọlà, ìmọ̀ràn tí wọ́n fún wọn àti Mọ̀lánà Sheikh Ahmed Labib babalágbàjì ó ní pé tẹ́ ẹ bá mọ̀ pé fẹ́ dúró ti alájà, iṣẹ́ yín ò tí tán o, iṣẹ́ yín ò tí tán babalágbàjì o. Ẹ máa lọ bá bẹ̀bẹ̀ káàkiri àwọn èèyàn ńláńlá tí wọ́n lè bá bẹ̀bẹ̀, kí wọ́n lọ bá bẹ̀bẹ̀. Tó bá sì déwájú adájọ́, àkọ́kọ́ tí kọ́kọ́ ṣe ni apology. Apology ni ọ̀rọ̀ tó rún, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tí ọ̀dà lọ sọ sádájọ́ òun. Ọmọ bíbí inú rẹ tó bá ti di adájọ́, tó bá ti jókòó báyìí, gbogbo case tó bá ní, tó bá ti déwájú rẹ̀, rẹ̀ yí apá rẹ̀ ńlẹ̀. Ní tí wọ́n bá bí ọ ní ọsọ mọ́sàn tí wọ́n bá bí ọ, mọ́ sì wọlé wọlé àfojúdi, mọ́ wọlé wọlé àfojúdi. Tó bá fẹ́ ràròjàre, tí wọ́n bá ti ráfojúdi lára rẹ̀, wọ́n lè yíya yóò jẹ ìyá rẹ̀. La ilaha illallah Muhammadu rasulillah sallallahu alayhi wa sallam. Ìyá kanu, ọlọ́mọ fi ìyà jẹ wá o. Alájà Káwọlà náà tó wà nù sòrò yìí, ọlọ́mọ sábà wa yọkù mbẹ́ o, ọlọ́mọ sábà yọkù mbẹ́ o. Ó yẹ kí n support alájà Káwọlà against alájà Akéwùgbà Gold, àmọ́ sálàjà Akéwùgbà Gold sẹ́mi wọ́n mara wọn náà. Sọ̀rọ̀ wọn tiẹ̀ yẹ kó débi tó dé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Sọ̀rọ̀ wọn yẹ kó débi tó dé, ó yẹ ká bí ara wa léèrè. Ẹni tí wà tí ẹ bá ti jọ ń ṣe látọjọ́ tó ti pẹ́, tí misunderstanding bá wà láàrin, ẹ fúnra yín gap ni. Ọmọ wa wọ́nà tó fi ṣe kíni, gbogbo tó jẹ́tọ̀ rẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọmọ wọ́nà tó fi fún. Tó bá wá rí ibi fún, ọmọ á sọ̀rọ̀ tútù fún, tí ó fi máa wò pé á tí ó jọrọ̀ ọ̀tọ̀ lọ́hùn tí ì sọ̀rọ̀ ọ̀fẹ́ nu, ọ̀rọ̀ ọ̀fẹ́ nu. Alájà Káwọ́là lọ́ba déwájú adájọ́ o, kò sípò kankan wájú adájọ́ o. Kéèyàn wá sọ pé kò sí bóun ṣe jẹ́ wájú adájọ́, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o. Alájà Káwọ́là kó rẹ̀ sí wàhálà o. Ẹ bá ń sọ fún ibi tí wọ́n bá wà, Ọlọ́run sọ wọn jáde pẹ̀lú rọrùn. Tí wọ́n bá ti déwájú adájọ́ gbàrà báyìí, kódà bí ìṣèkúnlẹ̀ kí wọ́n kún, mistake ti wáyé, kúnlẹ̀ fàdájọ́, kí lọ́ọ̀yà àwọn tètè máa bá wọn bí adájọ́ pé tọ́ ní tí wọ́n wí lórí social media òrí bẹ́ẹ̀ tọ́lá adájọ́ náà ń wo social media. Kódà téèyàn bá ní case ní court, ọ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ rẹ̀ gan. Tó o bá kó nǹkan kó máa sọ̀rọ̀ rẹ̀ káàkiri, kó o máa wá wí káàkiri. Ìwọ̀sí ọ wà ń bẹ̀. Kódà lọ́ọ̀yà gan lè dìde kó bí ọ léèrè ọ̀rọ̀ tí ò tẹ́ Ọlọ́run. Àwọn case pẹ́pẹ́pẹ́ tí wọ́n máa ń ṣe níbi àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ní disciplinary issue, pé disciplinary issue ni, tí wọ́n bá gbé ọ déwájú àwọn tí ó béèrè question lọ́wọ́ rẹ̀, àwọn tí ò lọ́pọlọ tó ẹ ó sì máa béèrè question lọ́wọ́ rẹ̀ nínú AC, ó sì máa làágùn. Táwa ti witness yìí nínú AC ní àwọn àgbàlagbà lẹ Yorùbá sọ pé àtẹ̀bí àtàrí Ọlọ́run mẹ́jẹ ààrẹ jọ. Bí wàhálà bá sì ti ṣẹlẹ̀, ẹ̀mọ́ ibi tí ó kángun sí, ibi tó fẹ́ kángun sí kángun rèé o. Kéèyàn ò ní kò sí bóun ò ṣe jẹ́. Owó kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí, ipò kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí, ìmọ̀ kílẹ̀ ní tẹ́nìkan ò nírú ẹ̀rí, agbára kílẹ̀ ní society tẹ́nìkan ò nírú ẹ̀rí. Ẹ̀kọ́ nìyẹn fún gbogbo àwa táwọn pera wa léèyàn láwùjọ. Mi wàá bú Alájà Káwọlà o, mo wá ṣe correction fún wọn ni o. Èyàn wí bẹ́ẹ̀ ń jọ́ mi o. Ọmọ olówó ni mi ò déwájú adájọ́ o. Onímọ̀ ni mi, àwa là ń ṣeré, àwa là ń ṣe wáàsí lórí rédíò. Kí ló kan adájọ́ pẹ̀lú pé wáàsí tó ń ṣe lórí rédíò? Case tó bá déwájú adájọ́ ló fèsì náà. Ẹjá kẹ́kọ̀ọ́ ńbẹ̀ jẹ̀mọ́, ẹjá kẹ́kọ̀ọ́ ńbẹ̀ jẹ̀mọ́. Ọlọ́run wọlé ànábì wa Muhammad, Ọlọ́run bá wa ṣẹ́tù ọ̀rọ̀ tí ń bẹ láàrin Alájà Káwọlà Kàfílà àti tani àti bàbá Akéwùgbà Gold. Ọlọ́run bá wa yanjú ẹ̀ láàrin abẹ bàbá Akéwùgbà Gold. Ẹ rántí ìgbà tí ẹjọ́ ń ṣe ti ń dùn, ẹ rántí kó tó fẹ́ wáyé báyìí ni. Ẹ sì rántí wípé kò sẹ́ni tí ó nífẹ̀ẹ́ èèyàn tí ò ní sẹ̀yàn, torí pé ilé ayé méjèèjì ló tẹ̀léra wọn. Ẹ gbà pé ń tẹ́ ẹ rí lára Alájà Káwọlà, kẹ́ ẹ gbà wípé ní ara àwọn nǹkan tí Ọlọ́run ní yóò wáyé nù.
Ọ̀nà tẹ́ gbà yanjú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí sí mùsùlùmí, ẹ dákun, ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Tẹ́nìkan gbà fẹ́ nìkan, ẹ má jẹ́ alágídí kankan fúnra wa mọ́. Ọlọ́run wọlá títóbi rẹ̀, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún bàbá wa Akéwùgbà Gold. Eléyìí yóò jẹ́kọ̀ọ́ fún wa. Èèyàn bá jọmọ Tinubu kọjọmọ Tinubu kọ̀ọ̀ràn ìjọba wọn ti kọ́kọ́ fi àjẹyàn náà kí Tinubu tó gbọ́. Bàbá Akéwùgbà Gold, abẹ́yìn lórí ànábọ̀ Muhammad, ẹ rántí àjọṣe tẹ̀ sí jọ ń bá bọ̀. Ẹ rántí pé Ọ̀yọ́ kan, Ọ̀yọ́ State kan náà lẹ́jọ́ wà. Ẹ sì rántí pé Islamic scholar lẹ́yìn méjèèjì nílùú wa tá à ń fi yín yangàn. Ẹ dákun, gbogbo nǹkan tí Alájà Kaola bá ṣe, ẹ dákun, ẹ bá ní yá fi wọn. Ẹ mọ̀ pọ̀wọ́ mi ti bá kíyàwó máa jẹ́ lọ. A sì bí adájọ́ náà, abẹ́ adájọ́ náà, abẹ̀ wọ́n nítorí Ọlọ́run. Ee, abẹ̀ wọ́n kí wọ́n mọ̀ wo dálájà Kaola ṣe, kí wọ́n mọ̀ láwọn onídàájọ́ òdodo láàrin wọn. Ẹ̀rí nǹkan báwọn, kí wọ́n dákun torí Ọlọ́run. Kódà bí èèyàn ṣẹ̀ wọ́n. Lánàá jìnnìmọ́nàkùn sànàánù qawmun ala alla ta'dilu ìdílù aqrabu littaqwa. Ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ má torí pé ẹnìkan ò lágbára àbí kò ní ọgbọ́n kan àbí kò ṣe nǹkan kan àbúkù àti ọ̀dà kan kéèyàn má dájọ́ bó ṣe yẹ kó dá. Ẹ dá bó ṣe yẹ kẹ́ ẹ dá. Abẹ̀yìn torí Ọlọ́run. Àti ẹ̀mọ̀ fàlájà wa, aláàjì wa Akéwùgbà Gold, wọn bá wá bí ọ̀nà ọ̀rọ̀ náà. Alájà Kaola Gold, wọn ti máa wálẹ̀ ibi tí ó yẹ kéèyàn ò dé, èèyàn lè débẹ̀. Kódà ẹnu a máa pa ẹlòmíì, ọlọ́mọ jẹnu pa wá, wọ́n jà á sì sọ Ọlọ́run. Àbẹ̀ bàbá Akéwùgbà Gold, ẹ dákun, ẹ yanjú ẹ̀. Èèyàn lè nífẹ̀ẹ́ yẹn kọ́mọ̀ síjọ́ kan tẹ́ tí ó tí misunderstanding wà láàrin àti ń ké náà láti dó ní pé kẹ́ ẹ dákun, kẹ́ yanjú ẹ̀ láàrin ara yín. A mọ̀ pé ìbà ló kọjá ọ̀dà lóòótọ́. Ẹ̀sìn tí ń tọ́sẹ̀lẹ̀ báyìí, example ẹ̀rí ni kọ́lọ́n kọ́ wọlé ànábì Muhammad Musa bá pẹ̀lú sọ̀rọ̀ náà. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.